Àwa dé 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 dé, àwa dé. Àwa là múròyìn ayọ̀ wá, àwa dé. Tó ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá láǹfààní láti máa gbọ́ mi, ẹ kú ilé làkàrà lé, ẹ káàbọ̀ làkẹ́ni ó bọ̀ lájò. Níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi, mo fi ń jẹ́ kó yé wa yí pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní dì, bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú báyìí kò ní wá gbé ṣe. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀. Ohun ìyàlẹ́nu kan mà ló tún ti ṣẹlẹ̀ báyìí o, tó dẹ̀ jẹ́ wípé ó kan tọmọdé, ó kan tàgbà, kódà ó kan jẹ́jẹ́ mi ni mo jókòó, nítorí wípé àwọn ará bíi tún ti gbé ìṣe wọn dé ni o. Àwọn wo tún ni? Ha! End bad government. Ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá ó ti sọ̀rọ̀ sókè. That is it. Ẹ ti nígbà tí mo sọ pé wọ́n ti gbé ìṣẹ́ wọn dé, ẹ máa rí àwọn ìṣe tó gbé dé. End bad government ni o. Ọ̀gá iléeṣẹ́ kan, ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá ó ti gbóhùn sókè, ó ti sọ̀rọ̀. Ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá yìí, wọ́n ti sọ̀rọ̀ lórí gbogbo wàhálà tó ń lọ lórí ọ̀rọ̀ protest yìí títí tí tó fi dé day 7. Wọ́n sọ̀rọ̀, wọ́n jáde. Kódà gbogbo bí ó ṣe ń lọ lọ́tùn lósì, wọ́n ti sọ̀rọ̀ lẹ́yìn tí protest yìí tí ó jẹ́ ọjọ́ 7 nínú oṣù kẹjọ, ìyẹn 7/8/2024. Ìyẹn ni ọ̀gá iléeṣẹ́ yẹn fi sọ̀rọ̀ tó láhùn. Ẹ wá gbọ́ ohun tó sọ o. Wọ́n sọ̀rọ̀ lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, bí protest yìí bó ṣe ń lọ, pàápàá jùlọ lórí àsíá tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes, ẹ má gbàgbé àsíá kan lọ lọ́wọ́lọ́wọ́ tí ó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń gbé flag àwọn Russia sókè tí wọ́n pariwo help kí president Russia kó wá help Nàìjíríà. Ọ̀gá iléeṣẹ́ yìí ti sọ̀rọ̀ báyìí o. Ó sọ̀rọ̀ lórí àsíá Russia tí wọ́n ń gbé lérí káàkiri, nítorí pé wọ́n sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ìyẹn ní Kano, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Jigawa, ìṣẹ̀lẹ̀ míì tó tún ṣẹlẹ̀ ní Sokoto, bákan náà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Calabar, Daura, àti bí àwọn kàǹfàṣà wọ́n ṣe ń pariwo tó ń gbé àsíá flag Russia yìí kiri. Ọ̀gá iléeṣẹ́ yìí wá sọ̀rọ̀, ó ní pé àwọn ò lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí o. Ó ní àwọn ò lọ́wọ́ sí gbogbo nǹkan tí wọ́n ń ṣe, pàápàá jùlọ ó tún sọ̀rọ̀ èmi tó jẹ́ wípé ó sọ pé iṣẹ́ tí ìjọba gbélé àwọn lọ́wọ́, ó ní ọ̀tọ̀ ni o. Ó ní iṣẹ́ ti tàwọn ni pé láti dáàbò bo àwọn ìfẹ̀hónúhàn, ìyẹn àwọn protesters, wípé iṣẹ́ tiwọn nìyẹn. Ó ní ìyẹn ni àwọn sọ̀rọ̀ lé lórí. Pàápàá jùlọ ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá wa sọ̀rọ̀ kan, ó ní ó sọ̀rọ̀ lórí àwọn tó ń yin tear gas, ìyẹn tajútajú, sí àwọn protesters nínú protest yìí. Àwọn ọlọ́pàá tí ó yin tear gas tó lè jẹ́ pé wọ́n ń pa àwọn ará ìlú. Ó sọ̀rọ̀ àti àwọn tí ó ń ta ìbọn, àwọn ìbọn tó ń yìnbọn, ìyẹn àwọn. Ó tún sọ̀rọ̀ nípa àwọn tí ọta ìbọn náà tí ó bà. Ó ga o, ẹ̀yin ènìyàn mi. Ṣé ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ protest, àìmọye ẹ̀mí tó ti lọ sí lórí ọ̀rọ̀ protest yìí rárá, àìmọye lot of people tó ti kú lórí ẹ̀. Àṣọ àwọn tẹ́bi ń pa o, àkọ́ṣe ń sọ àwọn tó jẹ́ pé ìbọn bà wọ́n kú ní all over ibi tí protest ti jáde. At least tí abẹ́bẹ́jẹ́ a fẹ́ sọ tó bá tún máa jù bẹ́ẹ̀ lọ, tá a sì rí ẹ̀mí tó ti bá protest yìí lọ, wọ́n jẹ́ 25, that's 25. Wọ́n jẹ́ 25. Ọ̀rọ̀ òun ni ọlọ́pàá yìí wá ń sọ̀rọ̀ lé lórí ní pé àwọn kọ́ o, wípé iṣẹ́ tàwọn ni pé káwọn yin tajútajú. Kódà tajútajú táwọn yìn, àwọn ò fi pa anybody, tajútajú nìkan ni àwọn yìn. Wọ́n ní kò sí níbi kankan, níbi agbègbè kankan tí ọlọ́pàá tó ti gbé ìbọn dání tí ó pa àwọn ìfẹ̀hónúhàn. Wọ́n ní kò sí ibi kankan tí ọlọ́pàá ti gbé ìbọn tó ti yìnbọn sí àwọn ènìyàn o.
Wọ́n ní iṣẹ́ tí àwọn ni pé káwọn dáàbò bò, ṣùgbọ́n tear gas nìkan làwọn yìn. Ẹyẹ ìyẹn mi, mo sọ fún yín pé ọlọ́pàá tó ti dé. Ọlọ́pàá bá ní wọ́n máa múlẹ̀ fún wa, wọ́n ti múlẹ̀. Torí tó bá múlẹ̀ ni ó yá. Àwọn ọlọ́pàá, wọ́n tún ti ṣe kí ni? Wọ́n ti gbé ìṣe wọn dé, wọ́n tún ti ṣe kí ni? Wọ́n ti múlẹ̀. Àá lámbà ni wọ́n múlẹ̀ ni o, nítorí pé púpọ̀ ẹ̀mí ló ń bá protest lọ. Àwọn tó kú yẹn, àbí àwọn tó jẹ́ wípé wọ́n kú tí ẹ̀jẹ̀ sì ń bò wọ́n, tí ẹ̀jẹ̀ ń pọ́n jáde lára wọn yẹn, ẹ jọ̀ọ́, kí ló ṣe wọ́n? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣókùtà ló sọ lù wọ́n ni àbí ọ̀fọ̀ ló pa lù wọ́n? Yes, torí wọ́n jáde sí, wọ́n sọ wípé àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, whereas wọ́n ní tear gas nìkan làwọn yìn. Báwo ni ìbọn ṣe dé ibẹ̀? Ẹ̀yin ènìyàn mi, àná àwọn ọlọ́pàá yìí, mo ti sọ fún yín wípé àwọn olóṣèlú, wọ́n mọ bọ́n ṣe ń lu àwọn ọlọ́pàá yìí láti jáde wá sọ̀rọ̀. Òun ló ṣe ń jẹ́ pé Yorùbá Nation, ìran ilẹ̀ Yorùbá ló jẹ́ àwa lógún. Now another thing, mo tún fẹ́ gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn ọlọ́pàá tún ti ń lo style kan? Yes, wọ́n ti ń lo style kan. Style yẹn ní gbogbo iléeṣẹ́ ọlọ́pàá pátápátá tí ó wà ní àgbègbè pátápátá, èyí tí ó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí, tí bá sọ fún yín pé gbogbo wọn ti ń dira, ìwọ má dira o, ikú pa ẹ́ dànù, má dira o. Ńgbà tí ọlọ́pàá ti ń dira, ìwọ má dira. Ẹ bí ń gbé báwo lọ ṣe ń dira tí bá àní wọ́n ti ń so aṣọ pupa, wọ́n ti ń so aṣọ pupa sápá, wọ́n ti ń so mápá. Ṣe bá sọ pé ìjọba ò believe nínú ogun ni mo fọ́ o. Ọlọ́pàá náà tún ti ń ṣe kíni? Ó ti ń so aṣọ pupa mápá. Ṣé òǹdè la máa pè yẹn ní àbí ayẹta? Tó Nàìjíríà my country style mi nìyẹn. Torí tí ò bá ṣe bẹ́ẹ̀, kí ni ìtumọ̀ aṣọ pupa tí wọ́n so mọ́ apá ẹ̀? Kí ni ìtumọ̀ aṣọ pupa tí wọ́n ń dì mọ́ra ẹ̀? Ah, bí àṣà ọba Solomon á ní ìwọ má dira o, ikú pa ẹ̀ dànù. Ẹ rí, àwọn náà ti ń dira báyìí. Bẹ́ẹ̀ ni, kò ń ṣèyẹn nìkan o, kódà wọ́n tún máa ń so aṣọ pupa ẹ̀ mọ́ ẹnu ìbọn wọn. Ẹjọ́, kí ló dé? Ṣógun Italy àtogun Iraq la fẹ́ lọ jáde? Àwa ara wa ni, àwa civilian lọ tún ṣe gbogbo eléyìí fún o. Ẹ tún wá gbọ́, ẹ tún wá jẹ́ ń gbé yín débẹ̀. Mo máa sọ fún yín, best talent tèmi ní kí n gbé yín débẹ̀ ni òfófó best talent ni. Ẹ má gbàgbé, àwọn ọlọ́pàá yìí náà ni wọ́n jáde. Yes, àwọn ọlọ́pàá yìí náà ni wọ́n jáde nígbà tí protest ń lọ tó pé bí ọjọ́ 2, tó pé day 2 ní Kaduna, ní a gbọ́ pé ìbọn bá àwọn ọlọ́pàá mélòó kan, ní a gbọ́ pé wọ́n yìnbọn fún àwọn ọlọ́pàá mélòó kan, tó dẹ̀ jẹ́ pé wọ́n kú. Ṣùgbọ́n ṣe tún gbọ́ pé wọ́n tún jáde pẹ̀lú another style, but now wọ́n tún wá jáde, wọ́n wá ní miraculously pé àwọn ọlọ́pàá yẹn ò kú. Ó yá, túgbọ́ tuntun ó jábọ́, wọ́n tún ti múlẹ̀. Wọ́n ní miraculously báwọn ọlọ́pàá yẹn ò kú, pé wọ́n jí ẹjọ́. Ṣùgbọ́n àwọn protesters tí wọ́n yìnbọn pa yìí, tí wọ́n kú yìí, kí ló dé tí miraculously ò jí àwọn yẹn? Àbí wọ́n gbé àwọn ọlọ́pàá yẹn lọ sí ibì kan lọ jí wọn lọ́tọ̀ ni? Ẹ wo, ẹ̀yin ènìyàn bí, Yorùbá Nation ló lè ṣe. Ẹ wo, kò sí nǹkan, kò sọ́nà mìíràn mọ́. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fífẹ́ yìí sọ fún yín pé ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, nítorí wípé kí ni, ilẹ̀ Yorùbá a nílò òmìnira wa. Ẹ wo olóyè Adéyẹmọ, Chief Sunday Ìgbòho, ẹ wo, ikú ò ní pa yín. Ẹ̀yin la jẹ́ ká mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. A máa fèyí ṣe ìdágbére, ẹ̀yin ènìyàn mi, nítorí pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé. La fi fi àsìkò sọ pé we coming back. Ó dàbọ̀.